Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bí èèyàn bá ti jókòó ti Babalágége, ẹ̀kọ́ lèèyàn fẹ́ kọ́. A tún ti dé bí a ṣe máa wá ń kẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà lórí ẹ̀kọ́ tẹ́ máa ń kọ́ wa lórí Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà. Ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ yẹn ti pọ̀. A máa fẹ́ lọ síbi ibi tí ẹ bá wa fi tì sí ní ọ̀sẹ̀ tó kọjá nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àgbáyé ọmọnìyàn, àgbáyé Islam. Ẹ wá bá débi oríkùsù kan tó ní agbára. Ẹ bá wa sọ̀rọ̀ nípa al-protocolat as-suhyuniyya. Ibẹ̀ gangan ni a fi ọ̀rọ̀ tì sí jọ náà. Ìdí tẹ́ fi débẹ̀ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ṣẹlẹ̀ táwa mùsùlùmí ò mọ̀ àfúrá kọ́nà kó járe pẹ́sà.
Bismillah, alhamdulillah, wa salatu wa salam ala rasulillah. Ẹni tí mò ń sọ níbẹ̀ ni pé àwa mùsùlùmí, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀.
Akramakumullah sa.
Tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ Yehudi àti ọ̀rọ̀ ilẹ̀.
Akramakumullah sa.
So ọ̀pọ̀lọpọ̀ èèyàn kàn ń rò pé wọ́n kàn ń jà fúnlẹ̀ ni. Israẹli ló nílẹ̀. Wọ́n fi wá mú ipa ọ̀pọ̀lọpọ̀ nǹkan pọ̀ tí ò yé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí.
Akramakumullah sa.
Tó dẹ̀ fi dórí kódà ká lè pé pé àwa àfà.
Àwọn olùmọ̀ ẹ̀sìn gan tó yẹ kí wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀.
Akramakumullah sa.
Àìmọ̀ yẹn, ìpalára ló máa kó bá wa, ló máa kó bá Islam.
Akramakumullah.
Ìpalára tó máa kó bá wa, tó máa kó bá Islam yẹn, òun ni ó fi pọn dandan kéèyàn máa sọ, torí pé ẹni tó mọ̀ yóò lè sọ fún ẹni tí ò mọ̀.
Akramakumullah. Akramakumullah.
So ẹni tí ò mọ̀ yìí, oríṣi méjì ni wọ́n: jahilun basit wa jahilun murakkab.
Akramakumullah. Akramakumullah.
So ẹni tó ní ignorance with complexity, òun ni jahilun murakkab.
Ó gbé ọmọ pọ̀n.
Àwọn gbọ́mọ pọ̀n.
Akramakumullah.
So jahilun ordinary ignorant, òun ni jahilun basit.
Akramakumullah. Akramakumullah.
Huwa la yadri wa yadri annahu la yadri fa'allimuhu.
Akramakumullah. Akramakumullah sa.
Ẹlẹ́ẹ̀kejì ni la yadri wa la yadri annahu la yadri fatajannibuhu.
Complexity wọnú ignorance tiẹ̀ kai.
Bẹ́ẹ̀ni. Torí irú wọn, Al-Qur'ani ti sọ̀rọ̀ pé wa minan nasi man yujadilu fillahi bighayri ilmin wala kitabin wala hudan wala kitabin munir.
La ilaha illallah.
So wa minan nas báwo?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يجادل في الله بغير علم.
Ó wà nú àwọn èèyàn, man yujadilu fillah, yóò máa bẹ jiyàn lórí ọ̀rọ̀ Ọlọ́run ni, bighayri ilmin, tí ò ní mímọ̀ tán,
ولا هدى ولا كتاب منير.
kò ní ìmọ̀nà kan, kò ní tírà kan tí ó tanná fún.
La ilaha illallah.
ثاني عطفه
Òun pẹ̀lú àṣetánì ìkejì ara wọn ni tẹ̀gbọ́ntàbúrò náà.
ليضل عن سبيل الله.
Yóò sọ̀yàn nù kúrò lójú ọ̀nà tọ́lọ́run.
له في الدنيا خزي.
Irú èèyàn bẹ́ẹ̀, khizyun fi dunya, yẹ̀yẹ́ yóò máa bẹ fún láyé.
Akramakumullah.
ونذيقه يوم القيامة عذاب الحريق.
Bá tún dijọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, àmú wọnà iná tó ń jó, azabul hariq.
ذلك بما قدمت يداك.
Má bá wí nǹkan kan, ebi nǹkan tó ṣe ni.
وأن الله ليس بظلام للعبيد.
Ọlọ́run tẹ rí yẹn, laysa bi dhallamin lil abid, kò ní ṣàbòsí fẹ́ nìkan nínú àwọn ẹ̀dá ẹ̀. Ó tó bẹ́ẹ̀.
Akramakumullah.
Ìyẹn òun ni
Ẹ fi ń ṣàlàyé ohun tó yẹ ká mọ̀ tá a mọ̀ bí ẹ̀sìn.
ohun tó yẹ Tá a mọ̀, because ẹlòmíì ó máa jiyàn, kò sì yé ògèdè pé bóyá ó ka alif bá tá a sá, ó ti lè sọ kínní lárúbáwá tí ó lóun gbọ́, tán bá gbé déjì lárúbáwá, tán gbé dọ́dọ̀ lárúbáwá gan, tán bá sọ̀rọ̀ lárúbáwá jinlẹ̀, kò yé.
Akramakumullah.
Kódà kò ní gbọ́ yé.
Bẹ́ẹ̀ni. Yóò kàn máa ṣe labas.
So irú wọn nìyẹn.
Akramakumullah.
Níbi yẹn, ó di kéèyàn ṣe àlàyé. Kì í ṣe fún ẹni tí ó mọ̀, tí ó mọ̀ ipò òun ò mọ̀, àmọ́ ṣe fẹ́ni tí ó mọ̀, tó fẹ́ mọ̀, Tó fẹ́ gbẹ̀kọ́, òun lè ta fẹ́ tá à ń ṣe.
tó fẹ́ gbẹ̀kọ́. Akramakumullah.
So ìyẹn ni.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà. Àwọn protocolatu suhyuniyya tẹ́ wá ṣàlàyé fún wa yìí, ẹ fún wa ní àpẹẹrẹ kan níbẹ̀ níbi ẹ̀kọ́ tẹ́ kọ́ wa ní ìjókòó tó kọjá. Ẹ sọ fún wa pé rìbá, owó èlé, nínú àwọn àdáfù wọn ni. Ó wá pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ tẹ́ ṣàlàyé fún wa pé kálukú náà ti ń kó wọ gbogbo ata jẹ́ mùsùlùmí, a sì ń ṣe à ń kó sí àfúrá.
Bẹ́ẹ̀ni. Alprotocol al-awwal.
Akramakumullah.
Tó ráwọn Zionism, wọ́n yìí ṣe Yẹ̀wúdí gidi.
Zionism yẹn, wọ́n wá ní hadaf.
Akramakumullah.
Yehudi ni wọ́n o, but wọ́n ń ṣe lẹ́sìn. Ṣe àmọ́ pé Islam, Christianity, Yehudi, Judaism, mẹ́tẹ̀ẹ̀ta yà sọ pé àdìyánu samawiya ni.
Akramakumullah.
Alukurani ló fún Anabi Muhammad sallallahu alaihi wasallam, Injil ló fún Isa, Àtàwọ́rá ló fún Musa.
Anakumullah. Akramakumullah sir.
So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo tíra tó ti ṣáájú, sófù Ibrahim wa Musa, sòhúfù làwọn èèyàn.
Akramakumullah.
Kò tí ì di tíra.
Anakumullah.
Ìyẹn pé kò tí ì pọ̀.
Anakumullah.
Torí pé àtàwọ́rá márùn ni, gbogbo yòókù àlẹ̀mọ́ ni.
Kai.
Márààrún ni sífùrù Tekwin, Genesis, sífùrù Adad, Numbers, sífùrù Tekwin, Tesnia, òun ni Deuteronomy.
Akramakumullah.
So ó di mélòó?
Di mẹ́ta báwọn.
So sífùrù Lawin, Leviticus.
Di mẹ́rin sir.
Sífùrù Adad.
Akramakumullah.
So sífùrù Muluk ni ó bá ṣe karùn, but ìkarùn yẹn lẹ́yìn Ànábì Musa ni.
Alayhi salatu wassalam.
So márààrún yìí òun ni àtàwọ́rà. So gbogbo yòókù bíi sífùrù Muluk, nǹkan kan yẹn tá fẹ́ wí, wọ́n fi ń tú ni.
Anakumullah.
Wọ́n fi ń tú òfin ni. So òun ni, so yòókù lẹ̀ mọ́.
Anakumullah.
Now Injil, atani alkitab waja'alani nabiyyan. Tíra tó wípé atani alkitab yẹn, nígbà kan táwọn èèyàn tán gbé ọmọ kan wá, wọ́n ló mú Kùránì wá láti inú oyún. Mọ̀nà ìsọkúsọ pátápátá gbá lè yùn.
Allahu akbar.
Èèyàn ṣe mú Kùránì wá láti inú oyún? Ṣé iye wọ́n ní kí lorúkọ ẹ̀, wọ́n ní printing press ní alkiyama ni tí wọ́n fi wá tẹ Kùránì tó wá mú dání wá láti. So ìyẹn pẹ̀lú gbogbo àwọn kan tó rọ̀ mọ́ Kùránì, nígbà tí wọ́n bí Kùránì yẹn kéré, ìgbà tó wá ń dàgbà, Kùránì ń dàgbà. Mọ́ ní ah, nígbà tí ó bá fi tó ọmọ ọdún kan, ó ní pé kí Kùránì ga jù lọ yẹn.
Fíìmù. Anakumullah.
So ìyẹn láàfin mọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa táwọn èèyàn máa ń pa. Ànábì Isa tó sọ pé àtàní alkitab, kò gbé wá.
Alayhi salatu wassalam.
Ìyẹn ni pé wọ́n bí mọ́.
Akramakumullah.
So àwọn nǹkan tó ń wí, àwọn nǹkan tó tú àtàwúrà ni.
Anakumullah.
Òun ni tíra ẹ̀ àti amendment, ma nansakhu min ayatin aw nunsiha na'ti bi khairin minha aw misliha.
Akramakumullah.
Òun ni. So ìgbà tí wọ́n ọ̀rọ̀ rìbá, ọ̀rọ̀ ẹ̀yìn, wọ́n máa tajà lé Ọlọ́run, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ànábì Ìsá ní ó bá àwọn Yẹ̀wúdí yẹn jà. Kò ń ṣe pé jà pé kíni o, àmọ́ ó takò wọn, ó hànà wọn. Gbogbo ọjà tí wọ́n gbé sí wájú sínágọ́gù báyìí, gbogbo ẹ̀ ló wó dànù.
Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀. Ìgbà tí Al-Kùránì máa dé, ó sọ kalẹ̀ lẹ́yọlẹ́yọ. Òun ni fún múdà ìṣirin 23 sana.
Sana.
So kò sọ kalẹ̀ lódìdí.
Anakumullah.
Wa nunazziluhu tanzilan. So ìyẹn ó lọ nípa bẹ́ẹ̀.
Akramakumullah.
Now àwọn protocol láti wọ̀nyí ní 1920, 1920, 1929, 1929 nìkan òun ni wọ́n gbé protocol láti wá.
Akramakumullah.
Ẹnìkan ni nínú àwọn Yehudi, òun ló dá Zionism kalẹ̀.
Akramakumullah.
Zionism tó dá kalẹ̀, òun ló wá kọ protocol láti nǹkan táwọn máa protocol, ìwé táwọn máa lò.
Akramakumullah.
Nǹkan tí ìwé yẹn ó yàtọ̀ sí àtàwọ́rá o.
Anakumullah.
Yà sí pé gbogbo nǹkan táwọn fẹ́ ṣe láyé
Ti wà nù ẹ̀.
ó sì wà nú ẹ̀, torí síwájú First World War, òun ni tí Hitler lóun máa pa wọn, àwọn Yehudi tó wà ní Germany nígbà yẹn, Holocaust. So ló fi ni wọ́n pe kíní yẹn, ó kó wọn sí gas chamber ni, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí mú wọn ní kọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ sí yanjú wọn pé àwọn ọ̀ràn yìí, àwọn eléyìí wọ́n balẹ̀ jẹ́.
Allah.
Sàwáàn wọ́n lè parọ́ mọ́ nǹkan mí bẹ̀, wọ́n lè sòótọ́ mí bẹ̀. Màá náà ní pé ọ̀rọ̀ yẹn lè má ṣẹlẹ̀. Ó lè ní ẹ̀tanú àwọn Yehudi lọ́tọ̀, but wọ́n gbé sí pé anti-Semitic ni.
Akramakumullah.
Kí ni wọ́n ń pè ní anti-Semitic? Ni pé dídú lisamiya, yàrá pé ìran Sam, lóga samiya òun ni Hebrew, lóga samiya, Semitic language, òun ni Hebrew, òun ni Arabic. Ṣé ní ìsìn?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n súnmọ́ra wọn.
Bẹ́ẹ̀ni.
Shalom, salam.
Akramakumullah.
So èdè wọn, èdè tánàbí sagan sọ, kì í ṣèdè Júù, èdè Aramaic ni.
Alayhi salatu wassalam. Akramakumullah.
Èdè Aramaic ló sọ.
Akramakumullah.
Òun náà sọ, but ìgbà tí wọ́n kọ Bible, májẹ̀mú tuntun, májẹ̀mú láíláí yẹn, wọn kọ pẹ̀lú Aramaic, pẹ̀lú Latin òun ni wọ́n fi kọ́.
Akramakumullah.
So tasarubati oríṣiríṣi wọlé síbẹ̀.
Ara ìdí yẹn.
But ìyẹn ká ibẹ̀ kọ́ là ń lọ.
Bẹ́ẹ̀ni.
So but nísìn àwọn wá gbé protocol láti yẹn kalẹ̀ pé protocol láti àwọn nǹkan tí àwọn ó máa lò rí táwọn fẹ́ fi jẹ gàba láyé.
Akramakumullah. Anakumullah. Ẹ ti wá bá débi al-protocol al-awwal.
So protocol banka ṣe protocol láti yẹn wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kan nẹ́sọ̀ ká sáré kọjá lọ lórí ẹ̀. Naam. Naam. Àkọ́kọ́, ya máa sọ̀rọ̀ lọ láti rí kó tètè tó ti rí ni.
البروتوكول الأول. الفوضى والتحررية والثورات والحروب.
Ọ ṣe ti rí túnkà.
البروتوكول الأول. الفوضى
Káwọn dá fọ́wọ́dọ̀ kalẹ̀.
Káì.
والتحررية.
Káwọn freedom.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ máa pariwo freedom. Wọ́n náà ṣe dó salami yẹtlu safahuna ajado tẹ̀dílílà wà tẹ̀síwìrà.
Akramakumullah.
ونشيد السلام يتبعه يتلوه سفاحون.
يتلوه. Àwọn tí wọ́n ń pààyàn ni wọ́n ń pariwo ẹ̀. Ìyá àlàáfíà, àlàáfíà, tán bá ti pààyàn tán báyìí, tẹ́jẹ̀ wà lọ́wọ́ wọn báyìí, wọ́n wà máa ń káṣí funfun fún àlàáfíà.
La ilaha illallah.
التقتيل والتزوير.
Wọ́n mọ̀ yàn pa.
La ilaha La ilaha illallah.
Wọ́n mọ̀ ọ̀rọ̀ pa.
Káì.
Fọ́ọ̀dọ̀.
الفوضى والتحررية والثورات.
Wàtàwùrà, káwọn dá problem kalẹ̀.
Naam. Protest everywhere.
No, kán lọ bí báyìí, kán ṣe bẹ́lẹ̀ yà tẹ́lẹ̀ ṣe fẹ́ jà.
Káì. Wọ́n dẹ̀ wọ́n síra wọn.
Àwọn adẹ wọn síra wọn. Ẹ rí i wípé Israẹli ò ní kíní kán, kò jagun rí. Àwọn Israẹli sìn, wọn ò jagun rí. Wọ́n máa ń jagun in proxy. Tó túmọ̀ ìtumọ̀ ní pé ẹnìkan ni wọ́n fi dí gẹ́gẹ́, wọn ò ní jagun. Àwọn ni wọ́n rù, wọ́n wá Wọ́n wá korí bọlẹ̀.
Lọ korí bọlẹ̀.
So, gbogbo ogun tí Israẹli ń jà, Israẹli kọ́ ló ń jà.
Allahu akbar. Àmọ́ àwọn ni wọ́n rú náà ogun.
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà ló máa jà.
Wọ́n lọ́mọ ẹ̀ṣẹ́.
Ah, Amẹ́ríkà ni ó jà, Amẹ́ríkà ni ó fún wọn ní weapon.
La ilaha illallah.
Yóò wá dàbí ẹni pé àwọn ni Ni wọ́n ń jà.
Ni wọ́n ń jà. Kai.
Amẹ́ríkà ni ó gbà wá, ni ó gbẹ̀yìn.
La ilaha illallah. Athawrat.
Sọ̀rọ̀t.
والحروب.
Wọ́n ṣe fẹ́ gba àwọn gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ ẹnìkan, àwọn ni wọ́n ṣe iṣẹ́ táwọn Zionism ń ṣe nìyẹn.
Anakumullah.
والحروب.
Kẹ́ẹ̀dógún lẹ̀.
Kai. Yani protocol alákọ̀ọ́kọ́.
Protocol alákọ̀ọ́kọ́ nìyẹn.
البروتوكول الثاني.
Tẹ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, tẹ bá study ẹ̀, tẹ bá wo ẹ rí i pé Israel ló bẹ̀rẹ̀. Àwọn Zionism ni. Àwọn náà bẹ̀rẹ̀ ní Israel. So ẹ̀yìn wọ́n bá Iran jà, kò lè bá Iran jà. Israel gangan fúnra ẹ̀ kọ́ kò lè bá Iran jà, yóò dálẹ̀ fíì, wọ́n dé Amẹ́ríkà síbẹ̀. So ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah.
Saurat.
Naam.
Wọ́n ṣe fẹ́ gbàjọba kan, ẹ change government yẹn, change of government, regime change. So ẹ rí i pé wọ́n ṣe fún Libya, wọ́n ṣe fún Iraq, wọ́n ṣe fún Syria.
Kai.
Tẹ́ bá máa kà á lọ bẹ́ẹ̀, ẹ rí bẹ́ẹ̀, àwọn ló wà lábẹ́.
Kai.
البروتوكول الثاني.
Ẹ̀yìn protocol ẹlẹ́ẹ̀kejì.
السيطرة على الحكم والتعليم والصحافة.
So bọ́n ṣe fẹ́ ẹ pé teaching, talim, education, bí wọ́n
La ilaha
والصحافة.
Wàsọ̀háfà àti media.
والحكم.
Wàlúhùkùn àtijọba.
Kai.
Bí wọ́n ó ṣe ní authority lórí gbogbo ẹ̀.
Gbogbo ọ̀nà agbára nìyẹn.
Gbogbo ọ̀nà agbára nìyẹn. So wọ́n lọ authority lórí sọ̀háfà. Ẹ lọ wo CNN, BBC, ABC.
Kai. Kai. Kai.
Ta ló ń control ẹ̀?
Allahu akbar. Gbogbo òròyìn tí ó bá jáde, àwọn ní ó fi bọ̀.
Àwọn ni wọ́n, àwọn náà tiẹ̀ wà ń bẹ̀ ní ẹ̀ ní mọ̀ ipá wọn ni.
Allahu akbar. Allahu akbar.
So gbogbo ayé nìsín, tí wọ́n bá gbọ́ CNN, àwọn ti Nàìjíríà wa yìí yóò tap ìròyìn látọ̀dọ̀ CNN ni.
As-sahafa.
Sọ̀háfà nìyẹn, media.
Akramakumullah. Wa ta'lim.
So media yẹn àti printing àti electronic àti gbogbo ẹ̀, ẹ̀ rí wọn lábẹ́. New York Times Ta ló wà ń bẹ̀? Ta ló ń darí ẹ̀? Ta ló ń kọ́? Àwọn ni.
البروتوكول الثالث.
Protocol ẹlẹ́ẹ̀kẹta.
إسقاط الملكية والاستقراطية.
Ẹ̀rí ẹgbẹ́ ìjọba ọlọ́ba ṣubú. Tẹ bá gbé ṣubú, ẹ máa pariwo democracy.
والأرستقراطية.
Aristocracy. Kẹrin pé democracy yẹn ò ní democracy yẹn ò ní kọ̀mùs. Siyasatun sasayesu usu saisun masusu siyasatul garibi alikabusu.
ساسا يسوس سايس مسوس سياسة الغربية الكابوس.
Kàbúsù ni ọ̀rìnrìn yóò tẹ̀yìn mọ́lẹ̀ báyìí ó ní.
Akramakumullah.
Ẹ máa gbé democracy la democracy laysa laha kọ̀mùs.
سياسة ليس لها قاموس.
Kò ní dictionary.
أستغفر الله لها قاموس. قاموسها مقرر معلوم.
Dictionary ẹ̀ muqarrarun ma'lumun, wọ́n ti kọ̀ rárá ẹ̀, ó sì ti hàn lẹ́yìn.
Program.
Wọ́n máa gbé freedom of speech, freedom of human being, freedom of Government for the people, for the people, for bí wọ́n ṣe dá gbogbo ẹ̀rú nù.
La ilaha illallah. Government for the people.
وشرعها مقرر مفهوم.
Kai.
Káwọn analyze farik tẹ̀sùd.
واسلم
Ẹ mọ́ ilé ẹ fi bá ilé yìí.
تجد سريعا غيرها كالبرق.
Divide and rule. Wọ́n máa rórí ẹ̀ orí ẹ̀ kàlíbárìkì yóò dàbẹ́ gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná ni.
Akramakumullah.
Ẹ máa retí ẹ pé wọ́n á ní democracy yìí kò tí sọ, kò tí ní, kò tí yield ni. Ẹ máa parọ́ nípa democracy wá fẹ́ ó tó fẹ́ yield, ìgbà wo la tó fẹ́ jẹun ẹ̀, ìgbà wo la tó fẹ́ ṣá. Ẹ wo Nàìjíríà táwa náà wà yìí.
Yóò dáná ni.
Yóò dá náà ni. Ẹ da Yorùbá yẹn, protocol ni.
Ilé kẹta nìyẹn.
البروتوكول الرابع.
Ẹlẹ́ẹ̀kẹrin.
تدمير الدين.
Ẹ fọ́ ẹ̀sìn.
والسيطرة على التجارة.
Ẹ wá ẹ monopolize òwò ṣíṣe, ẹ gbélékè, ẹ wá kí ẹ̀sìn sábẹ́ kẹ tẹ̀tẹ̀ mọ́lẹ̀.
البروتوكول الخامس.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
تفريغ السياسة من مضمونها.
Síyáṣà kẹ Kẹ bọ́ láṣọ.
تفريغها.
Mọ̀dọ̀mọ́ni.
Ní mọ̀dúnmọ́nìhà, níbi nǹkan ní ìtumọ̀ ẹ̀ gidi gan.
Kai.
Kò ní lè ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Kò ní lè ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Orúkọ lásán.
Orúkọ lásán ni. Pé àwọn ọmọ 18 years ó sì lè ṣèjọba. Kí lọmọ 18 years mọ̀? Ìdánwò wo, ìgbéṣe wo lòun ṣe rí? Experience wo ló ní rí?
البروتوكول السادس.
Ẹlẹ́ẹ̀kẹfà.
السيطرة على الصناعة والزراعة.
Ó ẹ mú ilé iṣẹ́ káàkiri, ẹ jẹ gàba ẹ̀, industries.
La ilaha illallah.
Tẹ́ ẹ bá sì mọ̀ yẹn, àwọn big big industries, ẹ máa fojú wo wọn pé kíní àwọn náà wà lábẹ́.
La ilaha illallah.
Wàláì làzim, àwọn náà wà lábẹ́. Gbogbo nǹkan náà bá fẹ́ kó ṣẹlẹ̀ ni wọ́n máa dá kalẹ̀.
Wọ́n bá sì fẹ́ fọ́n síta ni.
Nǹkan náà bá fẹ́ fọ́n síta ni.
Táwọn kan jíjẹ.
Òun ló di kíní orúkọ ẹ̀?
Corona.
Ẹ̀hẹ́n, corona yẹn, àwọn kíní ni látara nàìjíríà yìí pé àmàrà àti àkìrì sáà.
La ilaha illallah.
Ìgbẹ̀yìn ayé fẹ́ dé nìyẹn.
La ilaha illallah.
So Dajjal, Almasihu Dajjal, òun ni Masihu Dajjal yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ wípé ó wà áwàr, àdìsí yẹn sọ bẹ́ẹ̀ wípé olójú kan ni.
Yé.
Wa rabbukum laysa bi'awar.
Allah.
Ọlọ́run èyí ṣe olójú kan. Ibi tó bá sọ wípé àlìjánà ni yóò ẹ wọ iná ni.
Ah ah.
Ibi tó bá ibi tó tẹ rò wípé iná, àlìjánà ni.
Kai. Allahu akbar. As-saytaratu ala as-sina'a wa az-zira'a.
ما بعث نبي إلا وأنذر أمته الأعور الكذابة.
Alkadhaba.
على إنه أعور وإن ربكم ليس بأعور.
Almasihu alkadhab. Innahu a'war wa rabbukum laysa bi'awar.
وإن بين عينيه مكتوب كافر.
Ah. Níbi orí ẹ̀ báyìí, agbára ẹ̀ báyìí, kèfèrí ni wọ́n kọ síbẹ̀.
La ilaha illallah.
But kò nǹkan táwa ń rò yẹn wípé olójú kan.
Fọ́tò yẹn kọ́ ní ògbé wa.
Rárá, à ń retí àlìjọ̀nù olójú kan rárá. Àlìjọ̀nù olójú kan èèyàn kọ́, yóò di odidi kàyánu ni.
La ilaha illallah.
Odidi kàyánu yẹn, àwọn ni wọ́n máa jẹ́ Masihu Dajjal.
La ilaha illallah. Wọ́n máa wá
Tàbá rí $1 ní ìsìn, ẹ bá mi mú jáde. $1 ni o, kò ń ṣe $100. Ìgbà kan máa ń ní lápò, but mo fẹ́ kẹ́ni kẹ́ni lọ wò. Ẹ lọ sí ẹ̀yìn ẹ kẹ́ nà báyìí, ẹ rí pyramid. Pyramid yẹn, wọ́n wá ya ojú kan sí báyìí. Àmì tẹ́ fi máa mọ̀ wọ́n ni.
La ilaha illallah.
Àwọn tó ní àmì yẹn.
Àwọn dàjálù ni.
Dàjálù ni wọn.
Allahu Akbar. Akramakumullah.
Ẹ̀bá $1 lọ bá mi wò, ìwọ tó bá ní lọ́wọ́ lé lọ wò.
Ọba tí ì ṣe.
Tó bá ti $1 ni.
Kátà òfin ìdílé. Tọ́ ẹgbẹ́ afárá kápọ̀ bí kámẹ́rà. Allah wàláì ó wà bẹ́ẹ̀ gidigidi.
Ojú rẹ̀ gàdàgbà.
Ọmọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Akramakumullah.
Wa rabbukum laysa bi'awar.
Laysa bi'awar.
Akramakumullah.
Èmi màá tún wá fi ọ̀tọ̀ lówó yìí. Èyí tí mo rí pẹ̀lú ojú mi báyìí kòrókòró. Èmi ò lọ Amẹ́ríkà lọ jẹ hamburger o. Mi ò lọ jẹ mi ò lọ ṣe kí n kan wọṣọ kí n pé mo wà l'Amẹ́ríkà rárá o, àbí kí n máa ya fọ́tò rárá. Mo lọ as invited guest from the government of America as participants in a program ní pé wá sí America, I invite as visitors, international program.
Akramakumullah. Akramakumullah.
A lọ, mo dẹ̀ lọ. Ìgbà tí mo lọ, kí n tó lọ, nǹkan tó mú mi lọ, mo ṣe wáàsí kan nìbàdàn ní 2001. So 2001 yẹn, wọ́n invite mi pé kí n wá sí Ìbàdàn. Ìrópọ̀ wọ́n ṣe ní NTA Ìbàdàn. NTA Ìbàdàn yẹn, wọ́n ṣe Islam and terrorism. Gọ́fúnà tó wà ń bẹ̀ ń gbàna, Lam Adésínà, ó wà lórí ìjókòó, Allah yarhamu. Mo wá bẹ̀rẹ̀, máa ní nígbà tẹ so Islam papọ̀ mọ́ terrorism, alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé wọ́n jọra wọn.
Akramakumullah.
Torí Islam ò kì í ṣẹ̀sìn terrorism. Ibi tí terrorism ti bẹ̀rẹ̀, àwọn Japanese ní after World War, First World War àbí Second World War, Second World War yẹn, àwọn Japanese ni wọ́n ń so bọ́ǹbù mọ́ra, àbí kán já plane, kán wọnú plane, kán ọbẹ̀, kán seize ẹ̀, kán divert ẹ̀. Àwọn ni wọ́n ń ṣe kinní yẹn. Ìgbà tí wọ́n wá ń ṣe, àwọn èèyàn bẹ̀rù wọn torí Amẹ́ríkà ló bọ́ǹbù ìlú wọn. Amẹ́ríkà bọ́ǹbù ìlú wọn, ó bọ́ǹbù Hiroshima àti Nagasaki. Nígbà tó bọ́ǹbù ẹ̀ l'Amẹ́ríkà, before United Nations, League of Nations ló wà.
Akramakumullah.
After First World War, League of Nations ló wà. Àrẹ Usbatul Umam òun ló wà. Usbatul Umam yẹn, wọ́n ní headquarter. Headquarter yẹn ni wọ́n League of Nations ni wọ́n ti máa ń pé wọ́n máa ń ṣe meeting pé kò ní sógun mọ́, kò ní sí kinní mọ́. So ó wá weak ni wọ́n fi dá United Nations dípò League of Nations. Ìyẹn wọn kálukú wọ́n lè lọ wò àbí kan wà ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Náà tí wọ́n bá wà ẹ̀yìn League of Umam Mutahida yẹn, wọ́n wá pilẹ̀ pé wọ́n ní ju márùn lọ o. Wọ́n yọ Hitler kúrò ńbẹ̀ nínú alágbára ayé, ìyẹn Germany. So wọ́n á pè ẹni tí ó máa ní veto power, àwọn márùn ni. Àwọn márùn yìí, Al-Wilayatul Muttahida, US, British ó di méjì, France ó di mẹ́ta, Russia ó di mẹ́rin, ẹlẹ́ẹ̀karùn-ún China. Márùn yẹn, àwọn márùn yẹn, àwọn máa ní veto power. Veto power yẹn ni pé táwọn máa tí gbogbo wọn bá panu pọ̀, tí wọ́n bá sọ pé báyìí là ń lọ, tẹ́ni tó ní veto power lọ́wọ́ bá dé, tó yóò kàn lánìí gbáwò, rárá, mi ò lọ bẹ̀.
Change ẹ̀.
Òun ó change ẹ̀. Ìyẹn ló ń jẹ́ veto power.
Akramakumullah.
Kí la bá débẹ̀?
Ibi tí ẹ bá débẹ̀ ni pé ẹni tójú yín rí gangan.
Aha. Nígbà tí mo lọ sí Amẹ́ríkà, Àwọn ló pè mí fún international program, but bẹ́ẹ̀ mi ṣe débẹ̀, àwọn kan tí mo ti mọ̀ yẹn lèmi ń ṣọ́ lára wọn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni. Anakumullah.
Allahu Akbar. Ẹ rí ìrìn àjò yẹn bí ìfà.
Rárá o, mi dẹ̀ rí pé ah, mo ń lọ Amẹ́ríkà, Amẹ́ríkà ẹ̀yìn kíní, ah, bí àlìjẹ́nà lára ìlú mi tó mi.
Allahu Akbar.
Ó dẹ̀ tó mi ń ṣe fáàrí.
Kai.
Bí mi ṣe débẹ̀, wọ́n fún wa láwọn translator méjì. Àwọn translator yẹn, ẹnìkan nu wọn ń sọ Spanish, ẹnìkan nu wọn Lárúbáwá ni. Kò yé nìsín. Lárúbáwá yẹn, mi sì ti mọ̀ pé George Nassif lórúkọ ẹ̀.
Akramakumullah.
George Nassif, ọmọ Lubnan ni. Èmi ti mọ̀ bí n ṣe ti rórúkọ yẹn, Lárúbáwá lélẹ̀. Wọ́n dẹ̀ fi tì wá nítorí pé èmi gbọ́ Lárúbáwá, èmi ti mọ̀ bẹ́ẹ̀.
Akramakumullah.
Wọ́n máa tọ́ sí fóònù mi bóyá mò ń bá ẹnìkan sọ̀rọ̀ Lárúbáwá tó jẹ́ Lárúbáwá tí mo rò wípé wọn gbọ́. Èmi ti mọ̀, mo kàn ń wò wọ́n ní pé ìwọ tó jẹ́ Ìwọ tó jẹ́ fùkù àbí kí ni wọ́n ń pè?
Nasif. Lára ń fún.
Lára ń fún.
Akramakumullah.
Kò sí nǹkan kan tó tó fẹ́ ṣe kíní fún mi, mi ní anything.
Bẹ́ẹ̀ ni sà. Kò sí skeleton.
Kò sí skeleton nínú cupboard mi.
Akramakumullah.
Mo kàn ń wò, mo kàn ń so ọba wọ́n fi tì wá, wọ́n fi tì àwa méjì yẹn. So àwa méjì lọ láti Nàìjíríà tó pè ẹnìkan obìnrin ni, ọmọ Haúsá ni.
Akramakumullah.
So bá ṣe dé, gbogbo bá ṣe ń ṣe, èmi kàn ń ṣe tọ̀dọ̀ mi normal bó ṣe yẹ kí n ṣe. Èmi dé, wọ́n fi hàn wá, wọ́n fi àwọn Freemason nínú bọ́ọ̀sì tá à ń lọ, àwọn yẹn ń tò láti wọnú ilé yẹn láti. So ẹni tó wá ń sọ̀rọ̀ fún wa, translator yẹn, wọ́n ní àwọn kìíní yìí, kìíní àwọn Freemason, ṣé kò mọ̀ pé èmi mọ̀ ń pa ìtàn kìíní àwọn Freemason yẹn?
Akramakumullah. Akramakumullah.
Kò mọ̀ pé mi mọ̀. Mo dákẹ́, mo ń gbọ́. Bá a ṣe ń kọjá níbi ìkọ̀ọ̀kan, tó bá tún ti rí kinní kan, a sọ pé kinní lélẹ́yìí o. Èyí tí ò bá kàn mí tí mi ò dẹ̀ mọ̀ ń pẹ́, màá dákẹ́, mi ò ní Mi ò ní yà sí.
Akramakumullah.
Àfi wá dé, torí Washington ni, àfi wá dé ibi gbalasa yẹn tí a rí pé White House ẹ̀, a máa wò lọ́ọ̀kan báyìí. Wọ́n mú wa wọnú White House yẹn náà o.
Allah.
So lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, Capitol Hill, ibi tí wọ́n ń jókòó sí, tí wọ́n ti ń ṣe senate wọn.
Akramakumullah.
So lẹ́gbẹ̀ẹ́ kan, Pentagon, ibẹ̀ lágbára Amẹ́ríkà wà. Ìyẹn bẹ́ẹ̀. So ní èyí tó fèsì ẹ̀ báyìí, tí kìíní wà lọ́tọ̀, tí gbogbo ẹ̀ wà báyìí lọ́tọ̀ọ̀tọ̀, òun náà ń pè ní Statue of Freedom. Ibẹ̀ ni wọ́n ya Abraham Lincoln ère ẹ̀. Ó ga gan, ẹ̀gùn step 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 kẹ́ tó débẹ̀ ni. So wọ́n yà ó jókòó nínú sórí àga kìíní yẹn báyìí. So Abraham Lincoln, òun ló gbé freedom wọn dé. Ok, mo wù bẹ́ẹ̀. Ṣé wàá rí láàrin gbùngbùn ère yẹn pẹ̀lú Capitol Hill pẹ̀lú
Pentagon.
Pentagon, White House, kíní gbogbo ẹ̀, ère kíní igi kan wà, igi kọ́, ọ̀pá ni, but ọ̀pá yẹn kì í ṣe pọ̀pá tán kan. Ẹ máa pé ọ̀pá ọ̀ranyàn bíi tiwa lọ́dọ̀ tiwa ń bì báyìí, but tí wọ́n yẹn ẹn tí ó tó odidi mọ́ṣáláṣí, ó wá gùn lọ òkè bẹ́ẹ̀. Òkè tó gùn lọ yẹn, ó lọ parí sókè, ó wá ṣẹnu báyìí bíi pyramid tí wọ́n yà sí ara owó yẹn.
Akramakumullah.
So bí pyramid yẹn bó ṣe wà ń bẹ̀ ni òtẹ́ni tó bá débẹ̀, tó bá lọ bẹ̀, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó yóò mọ̀.
Akramakumullah.
Tó bá débẹ̀, pyramid yẹn, pyramid kọ́, wọ́n ṣe gíláàsì sí, kì í ṣe gíláàsì tọwọ́ kan lè bá tó tí ó fọ́ o. Nínú yẹn, ó ní iná red bí ojú.
Àwọn nǹkan tó ju yín rí.
Bẹ́ẹ̀ ni, eléyìí hikaya kọ́.
Akramakumullah. Wọn lélẹ̀ kẹ́kọ̀ọ́.
Rárá rárá.
Akramakumullah.
So
السيطرة
so ahẹ́n, òun nìyí.
Ọ̀pá yẹn nìyí.
Ṣó mú?
Ó ti mú.
Ahán.
السيطرة على الزراعة، على الصناعة والزراعة.
Ẹ jẹ́ protocol ẹlẹ́kẹfà.
Ahán, protocol ẹlẹ́kẹfà.
البروتوكول السابع.
Nàá, ẹlẹ́ẹ̀keje.
إشعال الحروب العالمية.
Ẹ dá ogun kalẹ̀ láyé.
إشعال الحروب العالمية.
World War. Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tó bá yanjú ti létò tán.
Ah, bẹ́ẹ̀ ni.
البروتوكول الثامن.
Ẹlẹ́ẹ̀kẹjọ.
تفريغ القوانين من مضامينها.
Ẹ yọ òfin, ẹ yọ agbára tó bá wà lára òfin, ẹ yọ kúrò.
البروتوكول الثامن التاسع.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
تدمير الأخلاق ونشر
La ilaha illa.
Ẹ dá kó má sí wà, kó má sí wà.
Tadmir
Kọ́ má sì jọmọlúwàbí ó káre.
ونشر العملاء.
Wà náà ṣòro mọ̀lá, ẹ kó àwọn agent bọ́ta.
La ilaha illallah.
Wọ́n máa dayérú.
Tí wọ́n máa da yorú.
Allahu Akbar. البروتوكول العاشر.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
وضع الدساتير المهلهلة.
Àwọn òfin tó já sí pé kí lẹ ti fẹ́ pé mọ̀hálàhálà, ẹ kó àwọn òfin tí ò ní wúlò ṣá.
Àwọn constitution tí ò ní ṣiṣẹ́.
Tí ò ní ṣiṣẹ́, ẹ kó wọn bọ́ta.
البروتوكول 11.
So ọ̀tọ̀ ó tó lọ.
السيطرة العالمية. الثاني عشر.
So owó kẹjẹ Gàba lórí owó, lórí láì pé dọ́là ẹ sọ di pàtàkì.
السيطرة على النشر.
Lórí gbogbo ayé.
Lórí gbogbo ayé.
وتغييب وعي الجماهير.
La ilaha illallah.
Pé wáyù awareness tí aráàlú lè ní tọ́pọ̀lọpọ̀ ẹ sọ́dọ̀fo.
Kálukú dágùn tán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ dá kankan mọ̀.
But ẹ ní wọn ní yọ síta pẹ̀lú pé kíní o.
Káì.
Wípé nǹkan ta fẹ́ ṣe rè.
Wọ́n ti fọ́n síta fúnra wọn.
Wọ́n ra fún síta, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ lábẹ́.
La ilaha illallah.
نشر الإلحاد والأدب الفوضى والأدب المرضى.
Ìlẹ̀hádù, kò sọ́lọ́hun. Ẹ òun rọ́lọ́hun ni. Ókè, sọ fún mi pọ́lọ́hun wà. Tó bá ló wà, ó wà. Tó bá ní kò sí, kò sí. Àwọn tí wọ́n máa gbé yẹn kiri, ara ṣẹ wọn ni.
Allah. Lára protocol láti Mùsùlùmíyà.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
الانقلابات والخلايا السرية.
So ẹ dá kú kalẹ̀ káàkiri. Wal-khalaya asirriya, àwọn nuclear cell tó jẹ́ fún secret.
Káì.
Ẹ dá kalẹ̀.
إفساد التعليم.
Ẹ bà ẹ̀kọ́ jẹ́.
تحطيم السلطة الدينية.
Ah, ẹ sọ pé ìjọba ẹ̀sìn kò lágbára.
Akramakumullah. Níbẹ̀ yẹn mo fẹ́ ká sí gbogbo àwọn protocol láti pọ̀ gẹ́gẹ́ bí bàbá ṣe sọ.
Àwọn pọ̀ alódìdí tíra ni.
ẹtẹ́ ra
24 بروتوكول.
Ká ṣe àdúró, ẹ ti ká Ẹ ti ka 16 fún wa ń bẹ̀ báyìí.
24 protocols.
كتبت 1901.
Aha, 1901.
Níbi ọ̀rọ̀ tẹ́ sọ́sà náà látún ti rí nǹkan kan. Níjẹjọ lẹ sọ̀rọ̀ protocol láti sọ̀yọ́ níyà yìí, ẹ wá ń ka àwọn protocol yẹn lọ fún wa. Ẹ tún ti wá dárúkọ àwọn kan nísìn, ó ṣàjòjì sétí èmi, àwọn Freemason tẹ dárúkọ nísìn.
Sórí gbogbo ẹ wọra wọn ni.
Anakumullah.
Because ara aṣẹ wọn ni.
Akramakumullah.
Torí àwọn Freemason yẹn, ìgbà tí wọ́n fẹ́ jagun harbul alamiyatul ula, qabla dhalik,
Akramakumullah.
Alhurubu salibiyya, crusade war.
Akramakumullah.
Crusade war yìí, àwọn ọba tó jà, ọba England, ọba France, ọba Germany, méje ni wọ́n láwọn ọba yẹn ní Europe. Àwọn méjèèjì yìí ni wọ́n lead hamalati 11 òun ni ní ọdún. Kì í dẹ̀ ṣe pé hamla kan yẹn òun ẹ̀ẹ̀kan náà ni ó tán, wọ́n lọ bẹ́ẹ̀ ni títí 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 títí.
Akramakumullah.
Hamla tó gbẹ̀yìn nínú 11 yẹn, òun ni Salahuddin al-Ayyubi, òun ló jà láti ṣe tahriru Philistine àti Kudus.
Kudus. Al-Qudus.
Maqdis. Now níbẹ̀ yẹn lọ́ba Richard, ọba England, wọ́n pè ní Richard the Lionheart. Òun ibi tí Europe ti gba ọ̀làjú nìyí. Wọ́n ní pé àwọn hujaji tí wọ́n bá ń lọ, àwọn ẹsẹ̀ ni wọ́n fi rìn gbà yẹn. So lílọ tí wọ́n ń lọ yìí làwọn èèyàn máa lọ dá wọn lọ́nà, wọ́n á pa wọn. Inú wọn làwọn Crusaders yìí. So nígbà tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe kíni, Salahuddin Ayubi bá fi wá, ah, ok, ẹ ní ṣe yẹn mọ́, ló wá ló gba Mọ́sárì wọlé. Mọ́sárì tó gbà wọlé yẹn, Egypt. Wọ́n fi Rafah. So ibẹ̀ ni wọ́n gbà wọlé, wọ́n gba Akaba. Wọ́n gba yẹn náà wọlé. Méjèèjì ni ọkọ̀ ọmọ ogun. So ibẹ̀ ni wọ́n ti Kúdùsì yẹn, ibi wọ́n ṣe wọ Kúdùsì yẹn.
Akramakumullah.
Ìgbà tí wọ́n wọ Kúdùsì, àwọn ọmọ ogun náà, àwọn ọmọ ogun tó dẹ̀ tẹ̀lé àwọn ọmọ Egypt, wọ́n pọ̀. Àwọn tó jẹ́ ọmọ Egypt, àwọn tó jẹ́ Christian wà lẹ́ nínú wọn tó jẹ́ ọmọ ogun ẹ̀ngbà yẹn.
Tí wọ́n tẹ̀lé Salahuddin.
Tí wọ́n tẹ̀lé Salahuddin.
Akramakumullah.
So wọ́n ṣe tahriru Philistine kúrò lọ́dọ̀ àwọn Crusaders yìí.
Anakumullah.
Tahriru tí wọ́n ṣe fún wọn yẹn, òun ni Salahuddin sọ ó kó àwọn ọmọ tó ń kó lọ lọ́wọ́ sọ pé ah, Ẹ̀yin tá à ń kó lọ yìí, ẹ mọ̀ pé wọ́n wá ń pariwo fún wọn pé àdínú lillah wal-watan lil So ìlú yìí ti gbogbo wa ni, Ọlọ́run ló lẹ́sìn.
jami'.
Inú ariwo nǹkan tí wọ́n pa wọ Kudus nìyẹn. So àwọn Yehudi kọ̀ọ̀kan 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 tó wà ń bẹ̀ ńgbà yẹn, nǹkan tó fi wọ́n láyà balẹ̀ nìyẹn. Ìlú yìí tẹ́ wà ti gbogbo wa ni, ẹ̀sìn tọlọ́run. So ìyẹn jẹ́ ṣe àárò àkọ́kọ́.
Akramakumullah.
So Richard Ìdẹ̀rẹ́ tó jẹ́ ọba England, Salahuddin Ayubi ló ṣe tẹ̀tìbíìbù fún, torí ó rẹ̀ tó lágbára gan, tòun má ṣe ń jà lọ́wọ́ yẹn. Salahuddin wọnú tẹ́ǹtì ẹ̀. Nígbà tó dẹ̀ wọ tẹ́ǹtì ẹ̀, ó kógun, ó tọ́jú ẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ibi tí Europe ti rí ọ̀làjú àti torí Islam ló là wọ́n lójú.
Allahu Akbar. Gbogbo ọ̀làjú Islam ló ní.
Bẹ́ẹ̀ ni, Islam ló ní. Europe ò lajú tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. So ìyẹn.
Kí kọ́nà kó járe pẹ́ ọ̀rọ̀ yìí tí
Béèrè béèrè tó bá tún fẹ́ ní ìbéèrè yẹn pọ̀.
Ó pọ̀, àmọ́ kára àyọ́lò ni a fi máa ṣe.
Àràrà ṣá, ìwọ ṣá, ìwọ nìṣó.
Kí àwọn sílsílà yóò máa pọ̀ gan sa, torí àwọn protocol láti sọ̀rọ̀ yóò níyà yìí. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ fún wa sa, ó máa ní continuation tí ó pọ̀. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ máa ń tẹ̀ mọ́ wa létí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí àbí gbogbo ẹ̀kọ́ tẹ́ bá ti kọ́ wa yóò ní àjọṣepọ̀ mọ́ Islam. Bó ṣe wá rí, kí ni Islam, ojú kí ni Islam fi woru irú àwọn protocol yìí?
Tí Islam fi wò?
Bẹ́ẹ̀ ni sà.
Ojú wo lẹ fẹ́ kí Islam fi wò? Islam ó ń sáfù humanity ni.
Akramakumullah.
Islam ń sáfù ìjọmọ ènìyàn.
Akramakumullah.
Kọ́kọ́ ní tìbárù sọmọ èèyàn gẹ́gẹ́ bí èèyàn kó tó ní tìbárù ẹ̀sìn lára ẹ̀.
Allahu akbar. Allah. Káì, tó bá rí èèyàn báyìí, kọ́kọ́ fún lọ́wọ́ wípé èèyàn lélẹ̀. Allah.
Ọlọ́run gan ní karramna bani Adam.
Adam. Ah, kò sọ pé karramna al-muslimin.
Rárá.
Yé. Kí Ọlọ́run kí ó járe yín pé ọ̀rọ̀ yẹn lásán ó ti gbé gbogbo béèrè yẹn. Bàbá mo.
So gbogbo ìjọmọ èèyàn, ìdá ẹgbẹ́ kan kalẹ̀, ṣe kinní kan kọ́ máa wá kún lọ́dà mi wípé brotherhood ni, tí èé ṣe lára Islam. Ṣe máa wípé man yushaqiqi ar-rasul min ba'di ma tabayyana lahu al-huda wa yattabi' ghayra sabilil mu'minin nuwallihi ma tawalla
ونصله جهنم وساءت مصيرا.
Tó ó nìyẹn.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó járe yín pé ah dáadáa yìí Ọlọ́run má gbà lọ́wọ́ wa. Bàbá Mawlana Sheikh Adam, bismillahi kul wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد.
Bàbá Mawlana Mudirul Markaz, Ọlọ́run ò ní pàmọ́lẹ̀ yìí, Ọlọ́run ò ní pàmọ́lẹ̀ yìí. Kálukú ní wo pé àà sínú tíra náà lẹ ti ń ka gbogbo eléyìí.
Tíra ni o.
Kọ́nà kọjá rí pẹ́ sáà.
Wàláhì tíra ni. Ìtọ́wọ́ ẹ bá bá ta. So ṣe àwọn ẹgbẹ́ nísìn wọn kọ̀ ìyádà èmi, wọn kọ̀ ìyádà mi pé lórí àràbíà ló fẹ́ ṣe o, kọ́ wá kọ̀ ìyádà mi. Kọ́ wá já pé ọ̀rọ̀ náà balaga ni mọ̀rọ̀.
Mutakhassis.
Mutakhasis rárá.
Mutafannin.
Mutafannin. So kì í sì sọ̀rọ̀ ṣẹ̀ríà nìkan.
Ee, gbogbo ibi tí ẹ bá ń lọ, ẹ̀ ń wẹ̀ lọ ni.
Mò ń wẹ̀ ni.
Alhamdulillah.
So nǹkan tí n bá dẹ̀ rí, mo fẹ́ kà á lọ ni.
Akramakumullah. Ẹ wá digest yẹ pẹ̀lú application.
Pátápátá. Bẹ́ẹ̀ni.
Kọ́nà kọjá rí pẹ́.
Àwọn protocol láti tí wọ́n kà iṣẹ́ ilẹ̀ kọ́.
Ah,
Ẹnu yóò rò pé message bóyá send sáwọn sáà sùn.
ah, rárá, ẹ sọ bí tó ti rí fún ọ.
Zionist protocol ó wà lákọọ́lẹ̀, wọ́n ti kọ́ láti 1901.
Akramakumullah.
So
Bàbá Mawlana Mudirul Markaz, àlékún àlàáfíà.
Mo ní kànú àti ìkàdé ní ogún.
Rárá.
24 ní gbogbo ẹ̀.
Àlékún jẹ́rí ọ̀tá.
Ìkan tiẹ̀ ń bẹ́ẹ̀ mẹ́fẹ́ pé ìgbàkù dual fi duyun.
Ẹ̀hẹ́, IMF.
IMF.
Kọ́nà kí ó ṣàlékún àlàáfíà.
Wọ́n á fi parí ẹ̀ ní Sultatul Yahud, òun ni protocol 24.
Laqad Akramakumullah. Kọ́nà kó járí bàbá pẹ́ pẹ̀lú àlàáfíà tẹ̀mí gígùn. Laqad ja'akum li'ilafi.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت من جوع وآمنهم من خوف.
الذي أطعمهم من
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أنا ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب.